Ló fi jẹ́ èèyàn bá kú, ilẹ̀ náà ń sìyàn sí, ilẹ̀ ní yòókù wọn, torí pàdé òun ló jẹ́ láàrin ilẹ̀ pẹ̀lú kú. Kọ́lá rọ̀bù kalẹ̀ màláìka tún ìníjà èlò fèlè wárí.
Ó ga o, ọjọ́ tí kú ó pa wá, ẹnìkan ò mọ̀. Ibi tí kú ó pa wá sí kò yé kó wá. Irú ikú tí ó pa wá kò yé èèyàn. Ẹni tí kú kàn kò ní mọ̀. Nínú àṣírí márààrún tọ́lọ́wọ́n ọba òkè tó ní nípa ikú, gbogbo mẹ́rin yìí ló fi ṣe àjùlọ. Ẹyọ kan dondo tó jẹ́ kó hàn sí gbogbo wa ni wípé gbogbo ẹni bá ti wálé ayé ni ó padà lọ alákejì. Ní January 1st ọdún 2023 tá a dáṣẹ̀ wọ ọdún tuntun, ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ wípé àwọn ò ní rí ìparí ọdún náà. Ó mà ṣe o, ikú ló ń pa ẹni tá à ń pè, ikú a sì tún pa ẹni tó ń perí ẹni. Àwọn òṣèré tíátà Yorùbá wa la rántí, àwọn tí ẹ̀mí wọn ságun nínú ọdún 2023. Bó tilẹ̀ jẹ́ wípé a jọ bẹ̀rẹ̀ ọdún 2023 ní January 1st, àmọ́ àwọn òṣèré tíátà Yorùbá bíi 9 sí 10 ni wọ́n jáláìsí lọ́dún 2023 tá a sì rí wọn mọ́. Ó ṣe. Nínú fídíò yìí, a fẹ́ bójú wo àwọn òṣèré tíátà Yorùbá èyí tí ẹ̀mí wọn ságun nínú ọdún 2023. Ẹ máa bá wa ká lọ. Ẹni àkọ́kọ́ tí a kọ́kọ́ gbọ́ ikú rẹ̀ nínú àwọn òṣèré Yorùbá lọ́dún 2023 ni Pa Sunday Akínọlá, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Fèyí Kọ́gbọ́n. Ọjọ́ Monday, January 9, 2023 ni bàbá náà kí ayé pó dìgbò ṣe. Bàbá Sunday Akínọlá, ẹni tá a mọ̀ sí Bàbá Fèyí Kọ́gbọ́n, di ìlú mọ̀ọ́ká nínú eré Fèyí Kọ́gbọ́n èyí tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn NTA lọ́dún 80s. Kò sí ẹni tó jẹ́ olólùfẹ́ eré Yorùbá tí kò wo Fèyí Kọ́gbọ́n lásìkò náà. Láti bí ọdún 2019 ní bàbá Sunday Akínọlá, Bàbá Fèyí Kọ́gbọ́n, ti ń ké tantan pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ràn òun lọ́wọ́ látàrí àìsàn kídìnì èyí tó ń bá a fínra. ₦30 million ni wọ́n ní bàbá náà nílò lásìkò náà. Àmọ́ ó mà ṣe o, ikú kì í jẹ́ ká ṣe tán. Bàbá Sunday Akínọlá, ìyẹn Bàbá Fèyí Kọ́gbọ́n, kú lẹ́yìn tó ti bá àìsàn kídìnì náà wọ̀yá ìjà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìyẹn ní Monday, January 9, 2023. Bàbá náà kú ní ọmọ 80 ọdún, 80 years. Kọ́lọ́n kó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Òṣèré tíátà Yorùbá míì tó tún kú lọ́dún 2023 ní Òjó Arówóṣafẹ́, ẹni tí gbogbo ayé mọ̀ sí Fádèyí Olóró. Orúkọ Fádèyí Olóró ìlú mọ̀ọ́ká ni láàrin àwọn àgbààgbà òṣèré nílẹ̀ Yorùbá. Fádèyí Olóró kú ní ọjọ́ Tuesday, March 7, 2023, lẹ́ni ọdún 76, ìyẹn 66. Fádèyí Olóró di ìlú mọ̀ọ́ká lọ́dún 80s nínú eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ kan tí wọ́n máa ń ṣe lórí tẹlifíṣàn NTA èyí tí wọ́n pè ní Àrélù. Òun àti Òrìṣàbùnmi ni wọ́n jọ di gbajúgbajà lásìkò náà. Ipa olóògùn burúkú, jagunjagun tàbí babaláwo ní Òjó Arówóṣafẹ́ Fádèyí Olóró máa ń sábà kó nínú eré, ó sì kúndùn láti máa yìnbọn púpọ̀. Lọ́dún 2019 ní Fádèyí Olóró ké tantan sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n wá ran òun lọ́wọ́ o lórí àìsàn kíndìnrín èyí tó ń bá a fínra. Ó ní gbogbo dúkìá ni òun ti tà, àmọ́ síbẹ̀ pàbó ló já sí. Ṣùgbọ́n àìsàn ńlá rí wò, a ò rí tọlọ́jọ́ ṣe. Fádèyí Olóró pàpà kú látàrí àìsàn náà lọ́jọ́ Tuesday, March 7, 2023. Ó mà ṣe o. Ẹlòmíràn tó tún kú lọ́dún 2023 nínú àwọn òṣèré Yorùbá wa ni Mukaila Adédìgbà. Òdú ni Mukaila Adédìgbà, kì í ṣe àìmọ̀ fólóko. Ọ̀pọ̀lọpọ̀ eré Yorùbá ló sì máa ń kópa nínú ẹ̀. Mukaila Adédìgbà kú lọ́jọ́ Saturday, May 13, 2023. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ sí Aláàfin Ọ̀rọ̀, pàápàá àwọn tí wọ́n jọ ń ṣe iṣẹ́ tíátà. Ikú Adédìgbà Mukaila jẹ́ èyí tó dunni púpọ̀, pàápàá gbogbo àwọn olólùfẹ́ eré sinimá àgbéléwò Yorùbá. Kọ́lọ́hún kó dẹlẹ̀ rí fún àmín. Ní May 14 ọdún 2023, ṣàǹgbá fọ́ olóró kùn lọ bí oyin, àgbìyàngàn sígbó lákèrò ò jẹ́ kí yangan gbó, agbinṣu ewùrà tán ọ̀yà ò jẹ́ kí iṣu ewùrà ó dàgbà, ikú àgbẹ̀ wá ń da ebè láàmú gbáà. Ọjọ́ náà la gbọ́ ikú ọ̀kan lára àwọn òṣèré Yorùbá Èyí tó gbajúgbajà púpọ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Murphy Àfọlábí. 20 ọdún, 30 ọdún, kódà 40 ọdún lónìí, ẹnikẹ́ni ò ro ikú ro Murphy Àfọlábí. May 5, 1974 ni wọ́n bí. Ó kú ní ọmọ ọdún 49, ìyẹn 49. Ikú Murphy Àfọlábí dùn àwọn olólùfẹ́ eré àgbéléwò Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ohun tá a gbọ́ ni wípé ó ṣubú nínú balùwẹ̀ lásìkò tó ń wẹ̀ lọ́wọ́, wọ́n sì gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn níbi tó wá dákẹ́ sí. Murphy Àfọlábí jẹ́ ògbóná gbòǹgbò nínú eré Yorùbá. A máa kópa babaláwo, a máa kópa arẹwà ọkùnrin náà, a sì tún máa kópa adigunjalè. Ṣàṣà ipa ni Murphy Àfọlábí kò lè kó nínú eré. Ó wá dọjọ́ tá a bá rẹ́ni tó ń jọni, ó dọjọ́ tá a bá rí èèyàn tó ń jọyàn. Sunre o. Ohun tó wá yanilẹ́nu ni wípé kò ju bí ọjọ́ kẹjọ èyí tí a gbọ́ ikú Murphy Àfọlábí la tún gbọ́ ikú òṣèré Yorùbá mìíràn tó tún ṣe pàtàkì, ìyẹn Adéwálé Adéyẹmọ. Ìlúmọ̀ọ́ká òṣèré Yorùbá ní Adéwálé Adéyẹmọ. Ọjọ́ Monday, May 22, 2023 ńlá déédéé gbọ́ ikú rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn fi tóni létí wípé Adéwálé Adéyẹmọ ti ń ṣe àìsàn láti ìgbà díẹ̀ sẹ́yìn kó tó pàpà wá já sí ikú. Ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ẹgbẹ́ òṣèré ANTP, ìyẹn Association of Nigerian Theatre Arts Practitioners, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, lásìkò tí Àjàlá Jalingo jẹ́ gómìnà ẹgbẹ́ òṣèré náà. Ikú Adéwálé Adéyẹmọ pàápàá jẹ́ eléyìí tó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ eré sinimá Yorùbá. Bí ikú bá ń pe ni, a kì í jẹ́ kú, bárùn bá ń pe ni, a kì í járùn. Àmọ́ ó mà ṣe o, Adéwálé Adéyẹmọ pàpà jẹ́ ikú. Kọ́lọ́hún kó gbójú kúò lára àwọn àṣìṣe rẹ̀. Àmín. Nígbà tó tún di June 14 ọdún 2023 ńlá tún gbọ́ ikú òṣèrékùnrin mìíràn tó jẹ́ òṣèré Yorùbá, ìyẹn Afeez Agoro. Afeez Agoro ni ẹni tí àwọn ènìyàn ń sọ wípé ó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé ẹlòmíì tún wà tó tún ga ju òun lọ. Àmọ́ ẹni tí Ọlọ́run ọba òkè dá ní èèyàn gíga ni, a sì máa kópa nínú àwọn eré Yorùbá eléyìí tó ń jáde. Afeez Agoro kú lẹ́ni ọdún 47, ìyẹn 47. Lára àwọn ikú òṣèré Yorùbá èyí tó tún dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn púpọ̀, pàápàá àwọn olólùfẹ́ sinimá Yorùbá, ní ikú Sidikat Odùkànwí, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyábọ̀ Òkò. Ìyábọ̀ Òkò kú ní ọjọ́ Thursday, June 28, 2023, lẹ́ni ọdún 61, ìyẹn 61. A ti tó bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti gbé ìròyìn jáde níbi ọdún 2021 àti 2022 wípé Ìyábọ̀ Òkò ti kú, àmọ́ tó jẹ́ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn ńlá tún gbọ́ wípé ẹni tí wọ́n pò kú kò kú mọ́, nítorí pé ẹni Ọlọ́run ọba ò pa kò níbi tó ń lọ. Ìyábọ̀ Òkò ti wà lẹ́nu àìsàn ọlọ́jọ́ pípẹ́, a sì gbọ́ wípé stroke ló ń bá a fínra. Èyí ló sì ṣokùnfà bó ṣe jẹ́ wípé kò lè kópa nínú àwọn eré Yorùbá tó ń jáde mọ́. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni a kò fi rí nínú àwọn eré tó ń jáde. Lọ́dọ̀ àgbà òṣèré Ẹ̀dá Onílé Ọlá ńlá gbọ́ wípé Ìyábọ̀ Òkò ti kọ́ nípa tìfúntẹ̀dọ̀ iṣẹ́ tíátà. Eré àgbéléwò kan tí wọ́n pè ní Òkò látọwọ́ Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello ń ló sọ Sidikat Odùkànwí di ìlú mọ̀ọ́ká. Ikú Ìyábọ̀ Òkò dùn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nítorí ipa ribiribi èyí tó máa ń kó nínú eré. Kọ́lọ́hún kó fi ọ̀run kẹ́, àmín. Lára àwọn òṣèré Yorùbá tó tún kú lọ́dún 2023 ní Akeem Alamutu. Ọjọ́ Tuesday, September 19, 2023 ní ìlúmọ̀ọ́ká òṣèré Ọdúnládé Adékọ́lá kéde ikú Akeem Alamutu. Ọ̀pọ̀lọpọ̀ ipa ló sì ti kó nínú àwọn eré Yorùbá tó ń jáde. Ó kópa kábíyèsí nínú eré Ọdúnládé Adékọ́lá kan tí wọ́n pè ní Àlàní Pamọ́lẹ́kún. Ikú rẹ̀ pàápàá sì jẹ́ eléyìí tó dunni jọjọ. Nígbà tó wá dọjọ́ Sátidé, December 23, 2023 ńlá gbọ́ ikú àgbà òṣèré kan tí wọ́n pè ní Déjùmọ̀ Lewis. Bí a bá ń sọ nípa àwọn àgbà nínú Nollywood, a kò lè má dárúkọ Déjùmọ̀ Lewis. Ipa tó kó nínú eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ kan tó gbajúgbajà ní 80s èyí tí wọ́n pè ní Village Headmaster jẹ́ èyí tó láàmì laaka púpọ̀.
Láti ìgbà náà ni Déjùmọ̀ Lewis ti di ìlú mọ̀ọ́ká nínú àwọn òṣèré nílẹ̀ yìí. Bó ṣe ń kópa nínú eré Yorùbá, bẹ́ẹ̀ ló ń kópa nínú tòlóyìnbó. Ó kópa nínú eré Mainframe Productions èyí tí wọ́n pè ní Agogo Èèwọ̀. Apá gboko, apá tanná, òrùrù gboko, ìyẹn ń pọ́n wẹ̀lẹ̀kẹ̀ kalẹ̀. Gbogbo àwọn òṣèré tá a kà sílẹ̀ yìí ńlájọ dásẹ̀ wọ ọdún 2023. Kò sẹ́ni tó lérò nínú wọn wípé òun ò ní bá wa parí ọdún náà. Ọlọ́run ọba òkè kó bá wa mú erùpẹ̀ burúkú kúrò lójú kó wá wọn. Títí láé la máa ṣèrántí yín fún ipa tẹ́ ẹ kó nínú ìdàgbàsókè eré tíátà nílẹ̀ Yorùbá. Ẹ máa sùn re o.